Righteous decision.
Aṣojú la fẹ́ kó lúkúlùkù ní ìpinnu òdodo yìí.
I want you, we will repeat, I mean, celebrating this glorious occasion every year, but I want it to have a very powerful impact in your life.
Bá a ṣe ń ṣe àjọyọ̀ lọ́dọọdún, ṣùgbọ́n lónìí, aṣojú la fẹ́ kí ọ̀rọ̀ yìí kó ní ipa nínú ayé wa.
I want you to have a righteous decision,
Wọ́n fẹ́ ká ní ìpinnu òdodo.
A very righteous decision
Òdodo, ìpinnu òdodo.
that you will be doing the will of God on earth.
Pé wàá máa ṣe ìfẹ́ Ọlọ́run lórí ilẹ̀ ayé ń bí.
It's not suggestion.
Kì í ṣe à ń gbani níyànjú.
I am not putting it to you as a representative of Jesus unto this generation.
Aṣojú la gbé síwájú wa gẹ́gẹ́ bí aṣojú Jésù fún ìran tí a wà yìí.
I stand to emphasize unto you what Christ has pronounced and covenanted.
Àwọn
Except those that do the will of God. I want you to rise up
A ó dìde dúró
and sing this chorus with me.
A ó kọrin pẹ̀lú aṣojú Olúwa.
I'm talking about my decision.
Aṣojú la ń sọ nípa ìpinnu tí wọ́n.
I have decided to do the will of God. I have decided to do the will of God. I have decided to do the will of God. As it's done in heaven.
As it is done in heaven above.
Again, let's do it now.
I have decided to do the will of God. I have decided to do the will of God. I have decided to do the will of God. As it is done in heaven above. Mo ti ṣe pinnu láti ṣe fọlọ́run. Mo ti ṣe pinnu láti ṣe fọlọ́run. Mo ti ṣe pinnu láti ṣe fọlọ́run. Mo ti ṣe
Now, that is not enough.
Èyí ò tó rárá.
It's a very righteous decision.
Nínú òdodo ni.
Because after all that has been said and done,
Lẹ́yìn ohun gbogbo,
somebody is going to end up in hell.
ẹnìkan yìí máa parí ayé tiẹ̀ sí ọ̀run àpáàdì.
Somebody, Not here.
Ẹnìkan ṣá. Kì í níbí ṣá o.
Somebody is going to end up in hell.
Kò sẹ́ni tó máa gbẹ̀yìn ayé ẹ̀ sí ọ̀run àpáàdì.
Except you have formed yourself that I personally, I am prepared to do the will of God to the end.
Àyàfi tó bá sọ fún ara rẹ pé ìwọ gangan o, mo fẹ́ ṣe ìfẹ́ rẹ.
Because Christ says, except you do the will of God, you will not enter into hell. You will not enter into life everlasting.
Kristi sọ pé Kristi sọ wípé láì jẹ́ pé kò ṣèfẹ́ bàbá tó ń bẹ lọ́run, ò ní gbẹ̀yìn ayé ẹ sí ìyà àìnípẹ̀kun.
This is what we are talking about.
Ohun tá à ń sọ nìyí.
This is what we are talking about.
Ohun tá à ń sọ nípa rẹ̀.
And I want you to pray just 2 minutes prayer.
Aṣojú la fẹ́ kó gbàdúrà ìṣẹ́jú 2 péré.
Call unto God.
Ọlọ́run wa.
And say to me, I want to do your will. Give me the power. Give me the strength.
Fún mi lágbára láti ṣiṣẹ́ rẹ̀. Fún mi lókun.
Give me the faith.
Fún mi nígbàgbọ́.
To do thy will on earth as it is done in heaven.
Kí n lè ṣèfẹ́ rẹ láyé
I don't want to end up in hell. That's the prayer.
Kò fẹ́ gbẹ̀yìn ayé mi sí ọ̀run àpáàdì. Jésù Kristi.
Ẹ gbàdúrà. Àkókò tá a lọ ṣe pàtàkì.
Lord.
Amen.
Amen.
So be it to you all in Jesus' name.
Amen. Amen. And amen in Jesus.
Shall we have a seat?
Ẹ jẹ́ ká jókòó.
Well, this will take us into our scripture reading.
Eléyìí yóò mú wa lọ sí ẹ̀kọ́ kíkà tá a kà lónìí.
You still have your scripture reading in your pamphlet,
Inú ìwé tí wọ́n fún wa yẹn, a rí ẹ̀kọ́ kíkà ńbẹ̀.
In your program. And this is the text. I'm taking my text from that passage.
Ibi tí aṣojú láti fẹ́ mú ẹsẹ̀ ọ̀rọ̀ wọn nìyí.
Chapter Revelation chapter 4, 14. We are now talking about who are the people we are celebrating this time around.
Àwọn a fẹ́ sọ nípa àwọn èyí tí a ń jọ ṣe àjọyọ̀, tá à ń ṣàjọyọ̀ nípa rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
We are celebrating those that have fulfilled the requirements for heaven.
À ń ṣe àjọyọ̀ àwọn èyí tó ti ṣe ojúṣe wọn, tó sì ti kújú wọn fún ọ̀run.
Those that have fulfilled the requirements.
Gbogbo ohun tí ó gbà láti dọ́run, wọ́n ti bójútó.
Those that have played the games according to rules.
Àwọn tó ti sáré ìje wọn gẹ́gẹ́ bí a ṣe là á kalẹ̀.
Christ gave us an example
Kristi fún wa lápẹẹrẹ
about what is meant by salvation.
nípa ohun tí ó ń jẹ́ ìgbàlà.
People don't know what is called salvation.
Ọ̀pọ̀lọpọ̀ ò mọ ohun tó ń jẹ́ ìgbàlà.
Just believe in Jesus and be saved. No.
Gba Jésù gbọ́, a ó sì gbà ọ́ là.
You know what Christ did?
Bẹ́ẹ̀ kọ́. Ǹjẹ́ o mọ ohun tí Jésù ṣe?
He says, "I've come to save people from their sin."
Ó ní mo wá láti gbà àwọn ènìyàn kúrò ní ẹ̀ṣẹ̀ wọn.
And I want to demonstrate to you how to receive salvation.
Mo sì wá fẹ́ fi hàn yín bẹ́ ṣe lè rí gbàlà náà.
He said, "I have come not to do my will, but to do the will of He that sent me."
Ó ní mi ò wá láti ṣèfẹ́ ara mi ṣùgbọ́n láti ṣèfẹ́ ẹni tí ó rán mi ni.
This is what I want it to sink into heart and to your consciousness.
Ohun táṣojú la fẹ́ kó gbilẹ̀ kó wọnú ayé wa kó sì máa gbénu ọkàn wa títí tó bá fẹ́ rí gbàlà,
If you want to be saved, say what Christ has said: "I have come not to do my will, but to do the will of He that sent me."
Ohun tí Jésù sọ yẹn nìwọ náà máa tẹnu mọ́ pé èmi ò wá láti ṣèfẹ́ ara mi ṣùgbọ́n láti ṣèfẹ́ ẹni tí ó rán mi.
And at the end of the day, when he was crucified, in order to fulfill the scriptures, he was buried.
Lẹ́yìn ohun gbogbo, nígbà tá a kàn mọ́ láti mú ìwé mímọ́ ṣẹ, tá a sin.
But his Father, whose will he has come to fulfill that and to do, will not allow him to remain in the grave. God has to raise him up.
Ṣùgbọ́n bàbá rẹ̀ èyí tí ó rán wá tó sì mọ̀ pé ìfẹ́ rẹ̀ ló wá ṣe láyé kò gbà kó wà ní inú ilẹ̀, ó gbé dìde, ó jí dìde.
I'm trying to explain what is meant by salvation.
Aṣojú la ń ṣàlàyé ohun tí ìgbàlà tí ó jẹ́.
God has to take him straight away unto himself in heaven.
Ọlọ́run tìkára rẹ̀ wá gbé kúrò nínú ilẹ̀ pẹ̀pẹ̀, ó mú wá sọ́dọ̀ ara rẹ̀ lọ́run.
So sit down at my right hand.
Ó ní jókòó lọ́wọ́ ọ̀tún mi ní bíbáyìí.
That is salvation which Christ has come to demonstrate to us.
Ìgbàlà tí Jésù wá fi hàn fún wa nìyí.
There was a time the disciples, they were following the Lord Jesus Christ. One of them asked Christ Jesus, said, "Look, we have left the world. We have forsaken homes. We have forsaken our businesses. What will be our reward?" Christ says, "You will sit upon my throne."
Hallelujah.
Hallelujah.
Nígbà kan àwọn ọmọlẹ́yìn tó ń tẹ̀lé Kristi wọ́n wá bẹ̀rẹ̀ sí bi Jésù pé a ti fi lélẹ̀ àfọ̀nálẹ̀, gbogbo ohun tí ń ṣe tayé la kọ̀ sílẹ̀, kí ló máa wá jèrè tiwa? Jésù dá wọn lóhùn wípé ẹ pẹ̀lú mi jókòó lórí ìtẹ́.
Your reward is to sit with me on my throne. Hallelujah.
Èrè yín ni láti jókòó pẹ̀lú mi lórí ìtẹ́ mi.
That is very precious to me as a person.
Eléyìí sì ṣe iyebíye lójú.
And I want you, my people, be a minister of God or not, this is a time of restoration of all things.
Àkókò ìmúpadà nìyí.
The throne of God, Christ is set on earth now.
Ìtẹ́ ògo Kristo ti wà láyé báyìí.
And it's calling everybody out from worldliness.
Ó sì ń pe gbogbo ènìyàn kúrò nínú ayé.
It's calling everybody out from material prosperity.
Ó sì ń pe gbogbo èèyàn kúrò nínú ìlépa ohun ara.
To come out and join the race into everlasting life.
Láti darapọ̀ láti jọ sáré ìje sí ìyè àìnípẹ̀kun.
Hallelujah.
Our God reign.
Now what I'm saying is that
Táṣojú la ń sọ níbí.
this is what this 14,000 we are reading about in Revelation, okay, Revelation 14, okay. We are talking about Revelation 14. This is the condition or requirements that are fulfilled.
Àwọn àlàkalẹ̀ èyí tí àwọn 7,400 ènìyàn tá à ń sọ nípa rẹ̀ pé wọ́n jíǹde lókè ọ̀run, àní àwọn àlàkalẹ̀ tí wọ́n bójútó nìyí.
Verse 4. These were redeemed from among men. These were redeemed from among men. That is, they were redeemed. They were
Dára padà láti máa
separated from millions of people that have died.
Àwọn wọ̀nyí la yà sọ́tọ̀ láàrin ẹgbẹgbẹ̀rún àìmọye ènìyàn tó ti kú.
Christ says these people will not stand before the throne of judgment.
Kristi sọ pé àwọn eléyìí wọn ò ní káwọ́ pọ̀nyìn dúró ní ìtẹ́ ìdájọ́.
This is what is meant by salvation.
Ohun tó ń jẹ́ ìgbàlà nìyí.
To have salvation means you will not stand before the throne of judgment.
Kó o nígbàlà túmọ̀ sí pé o ò ní bá wọn dúró báyìí níwájú ìtẹ́ ìdájọ́.
You know what happened when John the Baptist was baptizing people in the River Jordan?
Ǹjẹ́ mọ tó ṣẹlẹ̀ ńgbà tí Jòhánù Baptisi tó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ rẹ̀?
People were coming to him to confess their sin.
Àwọn èèyàn ń tọ̀ wá, wọ́n ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn.
People were coming to John to confess their sin.
Wọ́n ń wá, wọ́n ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn fún.
Then Christ came.
Jésù wá wá.
Are you listening to me?
Ṣé ń gbọ́?
John says, "Yes, sir. What do you want?" He said, I've come for baptism."
Jésù John bí pé kí lẹ wá ṣe sà, ó ní èmi náà wá láti wá ṣe ìrìbọmi.
John says, "Okay, confess your sin."
John wá ní ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yìí.
Christ says, "I have no sin to come."
Jésù ní mi ò lẹ́ṣẹ̀ tí mo fẹ́ jẹ́wọ́ ẹ̀.
Hallelujah.
Our God reign.
My master said, "Look, I have no sin to confess."
Àní ọ̀gá aṣojú Olúwa sọ pé mi ò lẹ́ṣẹ̀ tèmi fẹ́ jẹ́wọ́ ẹ̀.
John said that you do, You don't have to come to me. I have to come to you.
John wá ní kíákíá, à, ìwọ kọ́ ló yẹ tọ̀ mí wá, èmi gan ló yẹ tọ̀ wá.
You have no sin. What business have you here?
O ò lẹ́ṣẹ̀, kí ló wá ṣe níwájú mi bí?
Christ said, "Look, let all righteousness be fulfilled."
Ṣùgbọ́n Kristi ní jẹ́ ká mú gbogbo ìwé mímọ́ ṣẹ, jẹ́ kí gbogbo òdodo wá sí ìmúṣẹ.
Today, there are many believers who confess faith in the Lord Jesus Christ, but they are not baptized. All these have been phased out.
Ọ̀pọ̀lọpọ̀ lónìí ló ń jẹ́wọ́ Jésù lólúwa lólùgbàlà, ṣùgbọ́n àwọn wọ̀nyí a kò baptisi wọn.
So I'm talking about Christ Jesus.
Àṣírí la ń sọ nípa Kristi.
He approached John for baptism, but he had no sin to confess. So if you are truly saved, after death, you will not stand before the throne of God.
A bá gbà ọ́ là nítòótọ́, lẹ́yìn ikú, O ò ní kọ́wọ́ pẹ̀yìn níwájú ìtẹ́ ìdájọ́.
You will not stand before the throne of judgment.
O ò ní pẹ̀lú àwọn tá a dúró níwájú ìtẹ́ ìdájọ́.
Is that not interesting?
Ó lágbára jù. It's interesting.
Oh, God. I don't know if anybody is hearing me.
It's interesting. It's wonderful.
This is what I want you to pursue.
Ohun tá a ṣojú wọn fẹ́ ká lépa rẹ̀ nìyí o.
This is what I want you to seek.
Ohun tí wọ́n fẹ́ ká máa lépa nìyí.
You seek the true salvation of God.
Wá ìgbàlà tòótọ́ ti Ọlọ́run.
Nobody has ever spoken this way because nobody knows what it is by salvation.
Kò sẹ́ni tó gbọ́ tó sọ̀rọ̀ báyìí. Torí pé kò sẹ́ni tó mọ ohun tí ìgbàlà jẹ́.
But it's all predicated upon doing the will of God.
Gbogbo ẹ̀ sì dá lórí ṣíṣe ìfẹ́ Ọlọ́run.
Ha, hallelujah.
Our God reign.
So the people that we are celebrating today, this is what they have fulfilled.
Àwọn tá à ń ṣàjọyọ̀ rẹ̀ lónìí, ohun tí wọ́n ti bójútó níwọ̀nyí.
They lived a perfect life.
Wọ́n gbègbè ayé tó pé.
They did not seek the world.
Wọn ò lépa ayé.
They did not seek the glory in the world.
Wọn ò lépa ògo ayé.
They did not own a landed property.
Wọn ò nílẹ̀ kankan tó ń ṣe tiwọn.
They have no bank account.
Wọn ò ní ilé ìfowópamọ́sí.
They have just what some have wife, some have no wife.
Àwọn míì níyàwó, àmì ò níyàwó nú wọn.
Because the Bible says these were virgins.
Ìwé mímọ́ sọ wípé àwọn wọ̀nyí ni wúńdíá
They have not defiled themselves with women.
tí wọ́n sì fobìnrin bà ara wọn jẹ́.
You see, you can understand what I'm saying.
Ohun tí aṣojú wa ń sọ yẹ kó yé wa.
We are celebrating 1,000 years of Christ Jesus.
Àní wọ́n ń ṣàjọyọ̀ 1,000 ọdún Kristi.
But there are some people that are reigning with him.
Ṣùgbọ́n àwọn kan wà tí wọ́n sì ń bá Jésù ọ̀hún jọba bẹ́ẹ̀.
I'm talking about what made them qualified to reign with Christ Jesus.
Aṣojú wa ń sọ ohun tí ó mú wọn yẹ láti máa jọba pẹ̀lú Kristi.
Hallelujah.
Our God reign.
When Jesus Christ was on earth,
Àti Jésù wà láyé,
it was about packing.
ó fẹ́ máa lọ.
He wanted to ascend to the Father.
Ó fẹ́ gòkè tọ̀ bàbá lọ.
The disciples were afraid.
Ẹ̀rù wá ń bà àwọn ọmọlẹ́yìn.
Who will be our leader?
Ta ló máa ṣe aṣáájú wa o?
Ah, are we not stranded?
Ṣáwa ní máa dá wà?
Christ said, "No, do not be troubled.
Ó ní ẹ má bọ̀, ẹ má dààmú.
In my Father's house there are many mansions.
Ó ní nílé bàbá mi ọ̀pọ̀ ibùgbé ló wà níbẹ̀.
I will go there and prepare a place for you.
Mò ń lọ láti pèsè àyè sílẹ̀.
Then I will come back.
Màá wá padà wá.
I will come back.
Wọ́n ó padà wá.
I will take you there.
Màá wá mú yín lọ síbẹ̀.
I want you to be where I am.
Níbi tí n bá wà, mo fẹ́ kẹ́ wà ńbẹ̀ pẹ̀lú.
Where I am is where you, my disciples, want to be.
Níbi tí n bá wà, níbẹ̀ lẹ́yìn ọmọlẹ́yìn mi yóò wà.
Hallelujah.
Our God reign.
Now, today, most believers are still quoting that passage.
Lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn onígbàgbọ́ lónìí máa ń tọ́ka síbẹ̀ Wọ́n tún wò òkè ọ̀run
They are still gazing to the sky, expecting Christ to descend and lift them up.
láti jẹ́ kí Kristi sọ̀kalẹ̀ ó sì wá gbé wọn, kó gbà wọn sókè.
They are not mindful of what and what requirements they have to fulfill.
Òye ò yé wọn àwọn àlàkalẹ̀ tó ti wà tí wọ́n sì gbọdọ̀ bójútó.
But Christ said unto the 12 disciples, I will come back.
Ṣùgbọ́n Kristi sọ fún àwọn ọmọlẹ́yìn méjì, ó ní wọn ó padà wá.
I will come and take you up.
Màá sì wá gbà yín sókè.
You will be in my Father's house.
Ẹ wà nílé bàbá mi.
There are many mansions in my Father's house.
Torí ọ̀pọ̀lọpọ̀ ilé ló wà níbẹ̀.
I go and prepare a place for you.
Wọ́n sì lọ pèsè àyè sílẹ̀ fún yín.
Because you have labored with me.
Torí pé ẹ ti bá mi ṣiṣẹ́.
You have suffered with me.
Ẹ sì ti jìyà pẹ̀lú mi.
And you have special seats for you in heaven.
Wọ́n sì ní ibi ìjókòó tó dára fún yín.
Oh, who is giving God the hand?
Put your hands together, hallelujah.
It's wonderful.
You have not been thinking about your hereafter.
Ǹjẹ́ o ò tí ì ronú nípa ìgbé ayé ẹlẹ́yin bí?
That is why you are very careless about your life on earth.
Ìdí tó ṣe ń gbégbé ayé àìbìkítà láyé nìyí.
But I want to assure you that you are going somewhere.
Ṣùgbọ́n aṣojú la fẹ́ yẹ pé òun lọ síbì kan.
What Christ said unto his disciples, he said it to me.
Ohun tí ó sọ fún àwọn ọmọlẹ́yìn òun ló tún sọ sí aṣojú Olúwa.
And that's why the disciples, they shun the world.
Ìdí nìyẹn táwọn ọmọlẹ́yìn tí wọ́n fi kọ ayé.
At the gate of Beautiful Gate.
Lẹ́nu ọ̀nà tó dára.
When Peter and John got there, they saw this lame man, born lame.
Pétérù àti Peter wà Pétérù àti John wà bẹ̀, wọ́n rí arọ.
He was looking to them and said, "Look, silver and gold we have none."
Wọ́n wò ó lòun ní wúrà àti fàdákà.
And truly, truly, they have none.
Wọn ò ní tòótọ́.
Truly, truly, they have none.
Tòótọ́ wọn ò lówó.
You are accumulating wealth.
Ìwọ ń kówó jọ.
You are Increasing your bank account.
Ó ń jẹ́ kí owó ẹ máa pọ̀ ní báyìí.
You are building houses upon houses.